Wọ́n ní bá a bá dá 20 ọdún á pé, bá a sì dọ́gbọ̀n oṣù, ó di dandan kókò. Ọ̀rọ̀ eléyìí tí wọ́n náà máa fún àwọn akẹ́kọ̀ọ́ ní owó ẹ̀yá, níṣẹ́ ni wọ́n ní ìjọba àpapọ̀ ti fẹnu kò lórí ẹ̀ báyìí o. Owó tí wọ́n fẹ́ fi máa yá àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ní yóò gbéra sọ láti ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè yìí tó lé ní mílíọ̀nù 1.2, ìyẹn 1.2 million students, ni wọ́n bẹ̀rẹ̀ sí jẹ àǹfààní ọ̀hún láti ọjọ́ Jímọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga fásitì 41, ìyẹn 41. Bákan náà ni wọ́n ní ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ polytechnic 96, monotechnics 27 àti àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti olùkọ́ni. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọwọ́ lù ú, wọ́n ní láti ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí lọ ni wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn tí yóò jẹ àǹfààní ọ̀hún, wọ́n sì máa ṣe.